Èyí tó fẹ́ tẹ́lí, ọ̀rẹ́ tí mo gbọ́, ọmọ ẹranko búburú, àfi jẹni, dẹ̀dẹ̀dẹ̀ lóbi ń rọ̀ lóbi ìjẹ̀fà nínú ilé àwọn bàbá rẹ̀. Àwọn olóbì kan àjẹtán fọwọ́ ra àwọn díẹ̀ lọ́wọ́. Ọmọ olóbì kan àjẹtán fọwọ́ ra ìyá rẹ̀ lọ́mú. Ọmọ olóbì, ọmọ olóbì, ọmọ olóbì yà fún òun so. Ẹni bọ̀lá o, ọmọ gúnyán kọ̀rọ̀ ní mòye. Ìjẹ̀sà bẹ̀ ní ọmọ nílẹ̀ òbí. Ọmọ olóbì 16. Bí mo já kẹgbàá kan, bí mo já méjì ẹgbàá méjì, bí mo já mẹ́ta ẹgbàá mẹ́ta, bí mo já mẹ́rin ẹgbàá mẹ́rin, bí mo já márùn ẹgbàá márùn, bí mo já mẹ́fà ẹgbàá mẹ́fà, bí mo já méje ẹgbàá méje, bí mo já mẹ́jọ ẹgbàá mẹ́jọ, bí mo já mẹ́sàn ẹgbàá mẹ́sàn. Wòlíì àgbà, Ayọ̀bámi, Adéwọlé, ẹ máa gbọ́, èèyàn tó bá ti já mẹ́wàá nílé bàbá rẹ̀ lórí owó, wá wọ bí wòlíì tó ṣe farasajẹ́ bí sẹ́sẹ́ fún wọn ní òun rí ọmọ ṣẹ́gi lájẹ́ ọmọ làkọlà sọ̀rọ̀ ògbègbè kan ògbègbè kan wọ́n gorí ìrókò wọ́n lọ rí péré ajé tantan. Wòlíì tó ṣe pé àtọ̀run ni wọ́n ti yàn án wálé ayé. Àkàndá nínú ẹbí o, àkàndá látòkè ọ̀run wá. Ìwọ náà ká Olódùmarè ọba wọn yìí. Wọ́n gbọ́ wòlíì àgbà tó bá ṣèyàn wọ́n lè kógi ọ̀la dáná. Àbínú ẹni sẹ́ẹ̀tì wọn rí ṣe. Tó bá ṣèyàn ọmọ adarí hun tó lóko tó lọ́mú tàbí sílé ayé. Wọ́n ní tó bá sọ òun ló yàn án fẹ́. Àti pa á nínú rẹ̀ ń bí mi. Mo bá ọyọ̀, mo bá ọ dúpẹ́. Ọmọ ojú ọlọ́rọ̀ sílẹ̀ ti fi mú. Ọ̀pọ̀ lálọ́ ti sán. Ọ̀pọ̀lọpọ̀ ti lọ. Ọ̀pọ̀lọpọ̀ sílé ayé mọ́. Ìjọba tó ń ra àárín yẹn. Ọ̀pọ̀lọpọ̀ bẹ̀ tí ò sí láyé mọ́. Mo ní àgbà mo bá ọyọ̀, mo bá ọ dúpẹ́ o. Ní bá fi ọ̀sá ìsàn kó mọ̀ jò, kó mọ̀ ní sólọ́run. Obìnrin ló fi ọ̀sá ìsàn kó mọ̀ ní sólọ́run. Ọkùnrin ló fi ọ̀sá ìsàn kó mọ̀ ní sólọ́run. Ẹni bá wá pẹ̀lú rẹ̀ níbi ìgbé rárá làrí ráńké wọlé. Wòlíì àgbà ìgbé rárá ni. Ìgbé rárá làrí ráńké wọlé, ìgbé rárá ni. Torí ẹni tó bá fi ọmọdé, tó fi àgbàlagbà, tó fi ọkùnrin, tó farúgbó, tó fi omidan, ẹni bá ti rubi sírú ẹni bẹ́ẹ̀, afọmọ rẹ̀ kí, afaya rẹ̀ kí, awọ́fira rẹ̀ kí, lágbára Olódùmarè ọba. Wòlíì àgbà o, wá jùlọ àwọn bàbá rẹ lọ. Ibi tí gbogbo wọn ò ti dé, ò ti kọjá abẹ láyé. Ò ní dèrò ẹ̀yìn, ò ní fowó pìtàn, ò ní fọ̀rọ̀ pìtàn, ò ní fòkìkí pìtàn láéláé. Bàbá, mo dúpẹ́ lọ́wọ́ ìṣẹ̀dá rẹ. Orí rẹ apẹ́lá, ìṣẹ̀dá rẹ apẹ́lá, ìṣẹ̀dá rẹ apẹ́lá. Bàbá mi, ẹni pẹ́lú kọ́ ló kọ́wọ́ mú. Ayé ò ní mú yín, ayé ò ní tẹ́ yín.
Adùkẹ́ ṣe ìtàn.
Àkàrà òyìnbó yìí.
Adùkẹ́ ṣe lé ìtàn.
Ẹ máa gbà àkàrà òyìnbó yìí.
Adùkẹ́ mi.
Olú ẹ gbọ́ pẹ̀lú.
Adùkẹ́ the center.
Olúwa mi, ẹ tẹ́ ọgbọ́n.
Ẹ ṣe lé ìtàn.
Olúwa mi sà.
Mo dúpẹ́ lọ́wọ́ yín.
Ọpẹ́ Olúwa.
Mo mọ rírì yín gan-an.
Thank you, sir.
Mo mọ rírì yín.
Thank you, sir.
Bẹ́ẹ̀ ṣe.